Ẹ kú dédé ìwòyí. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Oyètádé tí ẹ ti mọ̀ sí Ìyá Yorùbá. Good day to you all. It's me, your Yoruba language teacher again. Ohun tí a ó máa kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ lónìí ni ìpínsọ̀wọ́ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. What we shall be learning today is the classification of the Yoruba language alphabet. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni a pín sí ìró kọ́nsọ́náǹtì àti ìró fáwẹ́lì. The Yoruba alphabet are classified into consonants and vowels. Kí ni ìró kọ́nsọ́náǹtì? Ìró kọ́nsọ́náǹtì ni àwọn ìró tí a pè nígbà tí ìdíwọ́ wà fún èémí tí a fi gbé wọn jáde. Consonant sounds are sounds produced with some obstruction of airflow in the vocal tracts. Ìró kọ́nsọ́náǹtì èdè Yorùbá jẹ́ 18. The Yoruba language consonants are 18 in numbers. Àwọn ni B, D, F, G, Gb, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Kí ni ìró fáwẹ́lì? Ìró fáwẹ́lì èdè Yorùbá jẹ́ àwọn ìró tí a pè nígbà tí kò sí ìdíwọ́ fún èémí tí a fi gbé wọn jáde. The definition for the Yoruba vowel sounds are sound produced when the airstream passes freely. Àwọn ìró fáwẹ́lì èdè Yorùbá jẹ́ 12 lápapọ̀. Àwọn ni a, e, ẹ, i, o, ọ, u, á, ẹ́, ín, ọ́n àti ń. The Yoruba language vowels are 12 in numbers altogether. Fáwẹ́lì èdè Yorùbá jẹ́ 12 tí wọ́n pín sí ọ̀nà méjì. Àwọn ni fáwẹ́lì aránmúpè àti fáwẹ́lì àìránmúpè. The Yoruba language vowels are 12 in numbers, which are classified into two parts. They are nasal vowel and the oral vowel. Àwọn ìró fáwẹ́lì aránmúpè jẹ́ márùn-ún. Àwọn ni ìró á, ẹ́, ín, ọ́n, ń. The Yoruba nasal vowel are five in numbers. They are á, ẹ́, ín, ọ́n, ń. Ìró fáwẹ́lì àìránmúpè Yorùbá jẹ́ méje. Àwọn ni a, e, ẹ, i, o, ọ, u. The oral Yoruba sounds are a, e, ẹ, i, o, ọ, u. Fún ìbéèrè àti àlàyé síwájú sí i, ẹ fi ṣọwọ́ sí àyè àtúnpò. For questions and explanations, kindly drop it in the comment section. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí kí ẹ sì tàn án kárí. Ẹ ṣé púpọ̀. Don't forget to like and subscribe to this channel. Thank you.